Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ bá mi kí ẹnjìníà. Ẹnjìníà Kẹ́hìndé Fádáhùnsí. Ẹ bá mi kí Alhaji Imran Ayọ̀dèjì. Akíntọ́lá, mo kí ẹ o, kábíyèsí. Ẹ bá mi kí Ọ̀túnba Andrew Arógúnjọ. Estate developer tó kójú owó. Ẹbí kọ́mándà Adébísí Adéwùsì. Ẹ bá mi kí Honorable Ọlárẹ̀wájú. Special adviser. Kú ìkàlẹ̀, gbogbo ara ni mo fi kí ẹ. Ẹyẹ bá mi kí ọlọ́lá Ìyábọ̀ ọdẹ, kú ìkàlẹ̀, mo kí ẹ, mo tún fún ẹ. Ẹ bá mi kí ti falẹ́kẹ́. Ọ̀rẹ́ mo bá òde ire lóde. Gbogbo yín pátápátá ni mo kí.
Gbogbo wájú.
Ariwo ọjà òkìkí kan kárí ayé.
Ọlọ́run Ọlọ́rẹ̀wájú.
Àwọn ọ̀tá náà ti mú kiri o. Ọlọ́rẹ̀wájú jayé dáadáa. Àwọn ọ̀tá náà ti mú kiri o. Wọ́n fẹ́ láti mọ̀ ní abájọ. Abájọ ò fàyè ara ẹ̀ sílẹ̀ fún wọn.
Nítorí pé
Ó tọ́ bá mi, ó tọ́ bá mi, ó bá wa ká.
ẹ kí ọlọ́lá ọmọ bàtà yọ̀ yẹ kó bá òde. Mo kí ẹ Prince Táyọ̀ ètò. Ẹ kí James. Òkòrò ìkàlẹ̀ òṣèlú. Ẹ kí Máyọ̀wá Adéyẹmí. Ẹ bá mi kí Rẹ̀mí, Rẹ̀mí Badmus. Aláṣẹ Rẹ̀mí Concept tó kójú owó. Ẹ bá mi kí Ọ̀túnba Táyé lolú tí fáṣẹ. Táyé lolú èjì rẹ̀ wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ mo kí ẹ, mo tún tún ẹ kí. Ọlọ́lá mo bá òde ìrètí, ìrètí lóde, ọmọ ọba náà
Ọmọ ọba rèé,
kí n gbọ́.
ọmọ ọba rèé,
Táyọ̀ kú ìkàlẹ̀.
ọmọ ọba rèé,
Bàbá tó ní tìyẹ.
ọmọ ọba rèé,
Àti ọlá kan ló lẹ̀ máa
ọmọ ọba rèé, ọmọ ọba rèé,
Akọni bí ẹni jẹ́.
ọmọ ọba rèé,
Ọmọ ọba náà
ọmọ ọba rèé,
ọmọ ọba náà.
ọmọ ọba rèé.
Torí òun fi sẹ́nikẹ́ni rárá.
Òkùnkùn tẹnìkan mọ́dá, òrùn sẹ́nikẹ́ni rárá, òkùnkùn tẹnìkan mọ́dá. Wọ́n kì í ṣe ní ọ̀bùkún Olúwa ọmọ ló dẹ̀ lọ́lá.
Òun fi sẹ́nikẹ́ni rárá.
Òkùnkùn tẹnìkan mọ́dá, òrùn sẹ́nikẹ́ni rárá, òkùnkùn tẹnìkan mọ́dá. Wọ́n kì í ṣe ní ọ̀bùkún Olúwa ọmọ ló dẹ̀ lọ́lá.
Torí pé orí ẹ̀ tó sunwọ̀n, ọ̀tá ẹ lẹ́nu. Orí ẹ̀ tó sunwọ̀n ló yọ̀tá lẹ́nu.
Iṣẹ́ tó gbayì ló jọ wọ́n lójú.
Orí ẹ̀ tó sunwọ̀n ló yọ̀tá lẹ́nu.
Iṣẹ́ tó gbayì ló jọ wọ́n lójú. Ìwọ náà kọ́ ọba Olúwa máa ní. Ajáwòrán kábí ọ̀gá ògo ló bá ẹ ṣe. Àwọn ṣe ìwọ òkò ṣe o. Mo fi fẹ́ tó fẹ́ràn ẹ, mo dúpẹ́ o àtòkì jù olóore.
Ó ṣe
Àwọn ṣe ìwọ òkò ṣe o. Mo fi fẹ́ tó fẹ́ràn ẹ, mo dúpẹ́ o àtòkì jù olóore.
Ayé kan ló wà o. Èyí tí mo wá yìí ó máa lò dáadáa. Ayé kan ló wà o. Èyí tí mo wá yìí ó máa lò dáadáa. Mo ní ayé kan ló wà o. Èyí tí mo wá yìí ó máa lò dáadáa. Ayé kan ló wà o. Èyí tí mo wá yìí ó máa lò dáadáa.
Ẹni tó bá ṣe tèmi, èmi náà á ṣe tiẹ̀. Ẹni tó bá ro tèmi, mo lè máa rí tiẹ̀ rò. Mo fẹ́ràn ẹni kejì mi, ṣùgbọ́n mo ń ṣe jẹ́jẹ́. Wọ́n máa sọ pé mo ń fẹ́. Ọlọ́run ṣáá ti fàyè yẹ mí. Ọlọ́run ṣáá ti fàyè yẹ mí.
Ṣe jẹ́ kí n rọ́nà gbégbá, kí n rí ná, kí n rí lò, kí n tún lálàáfíà. Wá fi re gbogbo kẹ́mi, ẹgbẹ́ mi má ṣe ṣíyọ̀. Ayé kan ló wà ó. Èyí tí mo wá yìí ó máa lò dáadáa.
One life to live. One life to live. One life to live. One life to live. Bóyá ayé kan ṣoṣo èyí tí mo wá, ṣe ni máa fi ṣe rere.
One life to live. One life to live.
You only live once.
One life to live. One life to live. Ayé kan ṣoṣo èyí tí mo wá.
Tí mo wá yìí o.
Ṣé ni màá fi ṣe ire?
Whatever you do today
It's a story tomorrow.
Whatever you do today
It's a story tomorrow. So do your best, God will do the rest. Do your part, God will do you right.
Do your best,
God will do the rest. Do your part, God will do you right.
Ọlọ́run máa wọlé máa. Tí mo dúpẹ́ lọ́wọ́ máa wọlé, bàbá wa ní lọ́jọ́ kọjọ́. Tí mo dúpẹ́ lọ́wọ́ máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan lọ́jọ́ kọjọ́ fálọ́wọ́.
Bàbá wa ní nígbàkúgbà, bàbá wa ní láti ìbẹ̀rẹ̀ ọjọ́ wa, bàbá wa ní.
Tí Olúfálọ́mọ.
Bàbá ní bàbá ń jẹ́.
Àní lọ́jọ́ kọjọ́ fálọ́wọ́.
Bàbá wa ní nígbàkúgbà, bàbá wa ní láti ìbẹ̀rẹ̀ ọjọ́ wa, bàbá wa ní.
Tí Olúfálọ́mọ.
Bàbá ní bàbá ń jẹ́.
Olóyè ọwá. Báwo lè máa rọra bàbá ní bàbá lọ́jọ́kọ́jọ́ bàbá ní bàbá ń ṣe. Agbádá ńlá kò dá.
Ọdún ẹkú ẹkú òkúrí, ẹ̀wọ̀n ẹ̀tù tí ó wọ̀, ọdún ẹkú ẹkú òkúyà, àti àdá tí ó wọ̀, kò sí lóye pé kò dá sí. Ọ̀bá kìlọ̀ bá lárò ká òkú ẹ̀ fọ́nrán wọn lọ kiri.
Agbádá ńlá kò dá.
Ọdún ẹkú ẹkú òkúrí, ẹ̀wọ̀n ẹ̀tù tí ó wọ̀, ọdún ẹkú ẹkú òkúyà, aṣọ àdá tí ó wọ̀, kò sí lóye pé kò dá sí. Ọ̀bá kìlọ̀ bá lárò ká òkú ẹ̀ fọ́nrán wọn lọ kiri.
Orin ayọ̀ lẹ́fẹ̀ẹ́ gbọ́. Ijó ayọ̀
Lẹ́fẹ̀ẹ́ jó.
Orin ayọ̀
Lẹ́fẹ̀ẹ́ gbọ́.
Ijó ayọ̀
Lẹ́fẹ̀ẹ́ jó. Orísun ayọ̀ mi, àkọ́kọ́ ní ìkòkò ayọ̀ mi, ó ti kó àpò sílẹ̀. Ire ayọ̀ mi, àjẹmọ́dún títí ayé.
Orin ayọ̀ sẹ́ o.
Lẹ́fẹ̀ẹ́ gbọ́.
Ijó ayọ̀
Lẹ́fẹ̀ẹ́ jó. Orísun ayọ̀ mi, àkọ́kọ́ ní ìkòkò ayọ̀ mi, ó ti kó àpò sílẹ̀. Ire ayọ̀ mi, àjẹmọ́dún títí ayé.
Bí mo bá gbàdúrà sí Ọlọ́run ilé ayé mi dára. Bí mo bá gbàdúrà sí Ọlọ́run ilé ayé mi dára. Òun rántí àwọn tèmi o, tó ń jẹ́ ṣeé ṣe fún mi. Bàbá lókè gbọ́ àdúrà mi, ó ń fi lé mi lọ́wọ́.
Ikú pápá láti lẹ́yìn mi. Àwọn tó jẹ́ kó ṣe é ṣe fún mi. Wọn ò jẹ́ kí ojú tì mí o. Rírí ṣe
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.